Muhammadu Jamiu. Àjàdí mi Jamiu. Ajífi kàlàmù dámọ̀ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Ajífi kàlàmù dámọ̀ lẹ́kùn àríṣe kọ́ńdú. Muhammadu Jamiu mi. Mi yà mọ́ ọmọ mi yà mọ́ ọmọ. Ọlá bàbá Dahir Ọládẹni. Ṣéwù Jamiu àmì Ọlọ́run. Ṣéwù Jamiu àmì Ọlọ́run. Èèyàn tọ́lọ́run bá gbà fún ọmọ nígbò owó ṣe. Muhammadu Jamiu àmì Ọlọ́run. Àdúrà máa gbà àmì. Ṣílẹ̀kùn ọrẹ Ọlọ́run, ṣílẹ̀kùn ọrẹ Ọlọ́run. Muhammadu Jamiu ṣílẹ̀kùn ọrẹ Ọlọ́run, ṣílẹ̀kùn ọrẹ Ọlọ́run. Mo dúpẹ́ oore àná. Àjàdí, mo dúpẹ́ oore ní. Mo tún dúpẹ́ oore ọ̀làlẹ̀ ṣílẹ̀kùn ọrẹ lọ. Yàdà mọ́ sáyidà, yàdà mọ́ sáyidà. Àjàdí. Yàdà mọ́ sáyidà, yàdà mọ́ sáyidà. Madadina wa ilaika yàdà mọ́ sáyidà. Yàdà mọ́ sáyidà, yàdà mọ́ sáyidà. Àjàdí, bàbá ọlọ́dẹ ní máa gbọ́ bí mo ṣe ń forin mi. Ìgbà tára mọ́ ká wọ́n ń jó. Wọ́n yín lọ́hùn nílùú Arabia o. Aborin kíkọ́ gbẹ̀sìn dání ara bá ń bí. Orin tá a bá fi yín lọ́hùn. Bàbá forin náà yà àfa ẹni. Ẹ̀ṣẹ̀ kan wà sí ìwà ara bá ń bí. Àjàdí mi Jamiu máa gbọ́ bí ṣe ń wí o. Ṣé àdúrà ẹgbà bó ṣe fẹ́ kó ló máa rí. Ó ṣe tó wá ó gbà. Ó ṣe tàṣán ó gbà. Bó bá ṣe palẹ̀ lọ́la mú wọn mọ́. Àmì Ọlọ́run ìgbà ní ọgbà o. Àjàdí. Wàsíbúnàlá wà ní mọ̀ wákìlú. Wà ní mọ̀ mọ̀lá. Wà ní mọ̀ nàzí. Owó abẹ́ àwọ̀. Wàsíbúnàlá wà ní mọ̀ wákìlú. Wà ní mọ̀ mọ̀lá. Wà ní mọ̀ nàzí. Káforí yọ lọ́wọ́ ọba kò sí jẹ́. Káforí lọ́wọ́ ọba kò bẹ́ sí jẹ́. Máa.